Olùdíje fúnpò gómìnà yín, Abdulazeez Adédìran tí gbẹ̀mọ̀ sí Jandor, ó ti padà sí APC.
Ló padà sí APC. Kí ló ṣe? Torí àríkọ́gbọ́n lé ayé, àríkọ́gbọ́n bàbá mi, àgbà bàbá wa nínú ẹgbẹ́ ló fi ránṣẹ́ la rò pé bàbá ti wò tán, àṣà àwọn nǹkan náà lọ parọ́ fún bàbá.
Wọ́n gbé yín ní ìtọ́jú ní handicap nìyẹn.
Wọ́n gbé gbẹ́kúgbélé wa lọ́wọ́ ni.
Kai.
Àbòsí ilé ayé. Èmi yọwọ́ mi, mo yẹ ẹsẹ̀ mi nígbà tí mo rí pé kí lẹ ti pọmọ yìí. Kò sí irọ́ tí ò parẹ́, kò sí nǹkan tí ò parẹ́ o. Àfijọ́ tí gómìnà wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ Fáṣọlá tó dé tó ní kí ni ṣe ẹgbẹ́ PDP pé ẹni tó ń ya fọ́tò òun nígbà tó ń ṣe gómìnà làwa wá gbé pé iṣẹ́ tó ń ṣe nìyẹn ní LTV, Lagos Television Station. Ìyẹn ni àwa là wá fẹ́ gbé wá báwọn ọjà orí kò dàbẹ́ tó yé wa pé bóyá amúgbó ni àbá mú tí yóò ní ibi táṣìírí ti tú nìyẹn pé kí la rí. So nígbà tó dé, gbogbo ọ̀rọ̀ tèmi tún bá sọ torí ẹni tó fi ránṣẹ́ wá mi lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. La tún sọ fún gbogbo àwọn àgbààgbà, ọmọ tó fẹ́ bá tayò wọ́n bìíre, ó kàwé, ó kàwé débi téèyàn ń kàwé dé. Rose Vivour.
Oh, Gbadebo.
Gbadebo. Èmi àti bàbá ẹ̀ classmate ni wá. Wọ́n tún wá mo bẹ̀ ẹ́ pé kó jọ kó má bàa kó bá ṣe primary pé tó bá ti ṣe tán. Ọmọ ọdún mélòó nìwọ̀n ní 39, ọmọ ọdún mélòó nìwọ̀n Jandor olóhùn 45. Mú sùúrù fún ojú ẹ̀ lọ, ẹ ti jọ ṣiṣẹ́ pọ̀ torí àgbájọpọ̀ ọwọ́ ńkọ́.
La fi sọ̀yà.
Bá a ṣe lọ sí kíní ìjọ tó máa dìbò báyìí ni mo ní kó ṣàbọ̀lẹ̀, ó sanwó ṣe gbogbo bó ṣe ṣe tán. Sista òun kan nígbà kan ó sọ pé tóun bá ti win pé kó lọ, pé kóun lọ mọ́bìnrin kan láti Ìkòrò. Ní ṣé nǹkan tí wọ́n bí mi sọ, ṣé nǹkan tó bá mi sọ nìyẹn? Alábòsí èèyàn ni. Kí n tó lajú mi kó jáde nínú ọ́fíìsì mi. Èèyàn mọ ìjọ wọn bí ẹ, àwọn ọmọ mi ò ṣẹgbẹ́ ẹ.
Wọ́n mú Fúnkẹ́ Akíndélé nìyẹn.
Bó ṣe lọ ṣèṣekúṣe ẹ̀ tó ṣe tó bá jẹ́ tó bá jẹ́ ọmọlúwàbí ni ìjọ ti a ti sọ fún pé kó lè ka sọ̀lúdẹ̀rọ̀ ká lè pàdé pọ̀ kó má di gbàgbàgbàgbàgbà ẹ̀ṣẹ̀ ń jọ primary la ṣe ní pé kí yẹn máa contest ní ọ̀ contest. Ó dẹ̀ ti di ibi tó dọ̀bálẹ̀ sí rè ó ṣe bàbá ó ṣe kinní kan sà òun kọ́ lèmi ń wò, ẹni tó jẹ́ olórí oko sèmi lèmi ń wò.
Ẹ tún ní lídà báyìí.
Ẹ tíyàn wà láyé kó má ní, àwa náà ti gòkè àgbà, ṣùgbọ́n ṣé àgbà kan wà tí ò tún lágbà nílẹ̀ Yorùbá? Ẹni tí ò bá dẹ̀ bá lágbà kan Aṣọ lọ wu bàbá láàárọ̀ lọ báyẹn wọn á ti wá sọ torí gbogbo àwọn àgbà lọ́jọ́kọ̀ láti jọ sọ láàrò tó kàn ṣe bẹ́ẹ̀.
Ó ní bàbá.
Irú ẹ̀ ò ní wáyé mọ́ sí nítorí èèyàn kì í mọ̀nà ọgbà lọ́lọ́gbà lọ.
Kò lè wáyé mọ́.
Láyé nǹkan táwọn èèyàn bá láwọn fẹ́.
APC dọ́gbọ́n tú yín jẹ́ ńgbà yẹn ni.
Pé ó lè máa èèyàn fà ṣe àríkọ́gbọ́n lé ayé ni, kò sẹ́ni tó mọ lé ayé tán, òun lè ṣe lé ayé tán. Èyí tí ó bá kù díẹ̀ bẹ́ẹ̀ Olódùmarè á fi ọ̀nà hàn yín. Àríkọ́gbọ́n la fìyẹn ṣe. Tá a bá fìyẹn tí ò bá dé irú eléyìí gbogbo tó ń pariwo PDP ti kú, kinní kan ti kú, àwọn ń lọ ṣe gbá, àwọn ń lọ ṣàwo. Mo sọ fún wọn, mo wò wọn, mo rẹ́rìn.
PDP sì wà digbí.
Ìrókò ní PDP. Ìrókò kí ló sọ yìí? Kò sí atẹ́gùn tó lè fẹ́ adúró gbọ̀ngbọ̀n ni. Àwọn tó ń bá fẹ́ lọ kọ́ máa lọ.
Ẹ bẹ̀ wọ́n.
Bẹ̀ wọ́n.
Torí mo rí interview kan tí wọ́n ṣe fún yín. Mo kànú pépà tẹ ní ẹ ń bẹ Fubara pé kó má lọ sí PDP APC o.
Kí Fubara kó fi sùúrù ṣe torí ẹ̀sùn tó fi kùn ún. Kí ni Bọ́lá kà? Ó ní violence wà ń bẹ̀. Constitution ní tí violence bá wà níbì kan, tí rògbòdìyàn bá wà nílùú ló lè ṣe nǹkan tó ṣe yẹn. Àwa ń béèrè rògbòdìyàn wo náà ló wà nílùú? Sọ fún mi, rògbòdìyàn wo ló wà ní ta ló ti pa ní Rivers? Ta ló ń jà ń bẹ̀? Ta ló jà? Ta ló bẹ́ lọ́rùn? Ta ló bẹ́ lórí ní Rivers? Nǹkan tó fi sọ nìyẹn là ń ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Mr President, ṣé èèyàn kan jà ní Rivers? Àbí èèyàn kan wọ́n gbọ́ lura wọn, àbọ̀ yọkùmọ̀ síra wọn? Ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run. Nígbà tó dẹ̀ díbẹ̀ ni mi ṣe sọ fún mi ní wá ọmọ yìí má.
lọ fìbínú balẹ̀ jẹ́ o, torí àwọn kan á wà pé ànígbà ànígbà á di gbogbo gbàgbà gbogbo gbàgbà látijọ́ ẹ bẹ́ẹ̀ ló lọ́lé ilé Ọlọ́run ló ń gbàdúrà. Ó dẹ̀ sọ fáwọn èèyàn wọn pé ẹ fi sùúrù ṣe o, sórí sùúrù ó lérè púpọ̀. Láṣẹ ní má bá wọn jà, má ṣe nǹkan tí ó máa bí wọn nú, kó má jẹ́ kí o fún wọn ní opportunity láti rí i pé ẹ ṣe bá rí pọ́njà ń sìn níjọ́ ló gbọ́ pé èèyàn kan ṣe nǹkan kan Rivers sí. Nígbà tí ò bá sí wàhálà, kí ló gba ìjọba lọ́wọ́ ẹ̀ fún? Kí ló gbàjọba lọ́wọ́ ẹ̀?
Ọ̀rọ̀ kọ̀ọ̀bà olè kan ti wà láti ló ti wà láàrin Wike àti Fubara.
Ká mú sùúrù o. Nígbà tó bá wà èèyàn ilé alẹ́
Mo mọ̀ pé ẹ rántí bí wọ́n ṣe lọ wó House of Assembly wọn.
Ní House of Assembly tó náà wó ọ́ ti kọ́ tó ń sìn yẹn, ẹ́ ní structure ẹ̀ ní ò dáa.
Wọn ò sí lọ kọ́bò míì.
Kan síbò bíi báwo? Nígbà tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ti fi sí pé bíi ló máa wà, ẹ̀dúnlẹ̀ẹ́dún ló ń wá bòmíì.
Ṣé ẹ mọ̀ pé wàhálà wà láàrin àwọn aṣòfin ìpínlẹ̀ yẹn àti gọ́vnà náà?
Nígbà tó wà ńbẹ̀ yẹn, ṣé hàn padà? Ṣé hàn ti kọ́lé náà tán sí? Ó ní structure kò dáa. Sí rí àwọn ilé aṣòfin àti gómìnà àtàwọn judiciary, ẹsẹ̀ mẹ́ta yẹn ló di ìjọba mú o, ló di ìjọba. Ọlọ́run má jẹ́ àríbi. Bó bá di bátẹ́gbójò bá ṣe dé sí, tátẹ́gùn dé gbàgbàgbàgbà tó collapse tó wà nulẹ̀, kí náà máa sọ pé ó ṣe gómìnà náà? Wọ́n lé ló pa wọ́n ni. Àwọn tó dẹ̀ ń ṣe pé ah bàbá á dá Your Excellency pé ẹ jẹ́ àtúnṣe o, ó ní kán kúrò ńbẹ̀ kán tukọ̀. Ọdún 2 ló ṣe máa parí sí yìí, wọ́n ti tukọ̀.
Ẹ jẹ́ ká wò ó, kí ni ọjọ́ iwájú PDP tó?
So kí àní kò sí ṣe rí, a ti bẹ̀rẹ̀ ṣíṣe àtúnṣe. Kò sí ẹgbẹ́ tó wà láyé tí ò sí áwọ̀dé àwà.
Torí bí nǹkan ṣe ń lọ, ó fara jọ pé Nàìjíríà fẹ́ di ẹgbẹ́ òṣèlú kan.
Kò sí. Ṣé àwọn tó wà ń bẹ̀ látọdún 8, tó bá di May sí end of this month tó sí àdọdún 10 tó ti wà ń bẹ̀, sọ fún mi, mo fẹ́ kéèyàn kan bọ́ta kó ní ẹ̀ wọ́n ti sọ̀lú dẹ̀rọ̀, àwọn ọmọ òun iléèwé ìròyìn náà lọ ń gbà táwọn bíi tàwọn Awólọ́wọ̀. Bó bá ní ara ẹ̀ ò dá sí, bó bá lọ sí ilé ìwòsàn, kíákíá náà máa dá ẹ lóhùn. Ó fẹ́ lọ láti Ìbàdàn sí Èkó sí, èló ló máa fi wọkọ̀? Ìwọ tó wá láti Ìbàdàn, ó mọ iye epo tẹ́ rà. Àbówó kọ́ ló ti inú àpò kọ́ ló ti ń jáde, èèyàn kan ló máa san sálárì yẹn. Èló ló ń pa wọlé? Ebi ń pàlú, èèyàn wà ń lù ú. Ìwọ tó bá lóo fẹ́ lọ síbì kan, tó wàá gbé wàá yẹ̀ wò pé ó dàbẹ́ pé ibi tí a fẹ́ lọ yẹn o, ibẹ̀ yẹn ilẹ̀ ibẹ̀ yẹn tutù, wọ́n dẹ̀ ti ṣàǹfààní fáwọn aráàlú, ẹ jẹ́ ń lọ darapọ̀ mọ́ wọn.
By May 29, ìṣèjọba Tinubu máa pé ọdún 2 gẹ́rẹ́gẹ́.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni nǹkan tí
Ṣé ẹ lè score wọn over 100, gbogbo àwọn lórí economy ni, lórí insecurity ni, lórí
ẹkọ́nọ́mì kò sẹ́ni tí ò bá sì sórí nǹkan tí a sọ, tèmi sọ fún President Bọ́lá Tinubu, kó wo gbogbo economic díẹ̀ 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 díẹ̀, hàn náà wọ́n ti tún ti lọ báyìí, wọ́n ti ṣe báyìí, ṣe báyìí. Tó sọ fún mi àdúgbò náà ní Nàìjíríà yìí tó ti sọ̀lú dẹ̀rọ̀, tó jẹ́ pé bí ìgbà tí Jonathan táwa wà ń power ní ìlú rí sí, wòye tá à ń repo sí, wòye tí dọ́là náírà àwọn tó ń import wá, ó tiẹ̀ tútù ti ṣòfin kan, ó dáa pé kọ́ máa import nǹkan kan wá sí Nàìjíríà mọ́, pé nǹkan tá a bá lè jẹ ká gbìn bí ká tún ṣe ń bì, wọn ò gbọ́dọ̀ gbọ́ wọlé mọ́. Àrígbòfin yẹn ṣe máa rí àti rírú ẹ̀rí ń gbà ológun o, àti rírú ẹ̀rí ń gbà ológun, ó dá fáwọn èèyàn kan lè máa lọ.
Ṣé yẹn dáa lọ́dọ̀ tí?